Of God, we are going to be doing a systematic and expository study on the book of Psalm 121 from verse 1 to verse 8.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó máa ṣe àgbéyẹ̀wò lọ́kan-ò-jọ̀kan nínú ẹ̀kọ́ nínú orin Dáfídì 121 láti ẹsẹ̀ kìíní tó fi dé ẹsẹ̀ kẹjọ.
Psalm 121, 1 to 8.
Orin Dáfídì orí 121 láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹjọ.
We'll first of all read all and then we go over it systematically.
A kọ́kọ́ kà á, lẹ́yìn eléyìí a wá máa ṣe àgbéyẹ̀wò ẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé.
I will lift up my eyes to the hills. From where shall my help come?
Èmi yóò gbé ojú mi sí orí òkè wọ̀nnì. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
My help comes from the Lord who made heaven and earth.
Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé.
He will not allow your foot to slip. He who keeps you will not slumber.
Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀, ẹni tí ń pa ọ́ mọ́ kì yóò tòògbé.
Behold, he who keeps Israel will neither slumber nor sleep.
Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn.
The Lord is your keeper. The Lord is your shade on your right hand.
Olúwa ni olùpamọ́ rẹ, Olúwa ni òjìjí rẹ ní ọwọ́ ọ̀tún rẹ.
The sun will not strike you by day, nor the moon by night.
Òòrùn kì yóò pa ọ́ nígbà ọ̀sán tàbí òṣùpá nígbà òru.
The Lord will protect you from all evil. He will keep your life.
Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́.
The Lord will guard your going out and your coming in from this time forth and forever.
Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
There are some group of psalms that are called the songs of the pilgrims.
Àwọn orin Dáfídì kan wà, orin Sáàmù kan wà tí a pè ní àwọn orin arìnrìn-àjò.
They sing it whenever they are going on a pilgrim journey to the annual festival feast.
Nígbàkigbà tó bá ń rìnrìn àjò lọ síbi tí wọ́n ti ṣe àjọyọ̀ àjọ̀dún ni wọ́n máa ń kọrin orin báyìí.
And so the psalm we have just read, Psalm 121, was the first of song like that.
Nínú àwọn orin tí wọ́n máa ń kọ, orin Dáfídì tí a kà yìí, 121 jẹ́ ọ̀kan nínú orin tí wọ́n máa ń kọ.
And that should remind every one of us that we are all pilgrims in this world.
Kí ni eléyìí túmọ̀ sí? Ó yẹ kó lè rán wa létí pé gbogbo wa tá wà ní ààyè yìí o, tá wà láyé, arìnrìn àjò la jẹ́.
Our pilgrimage began when we gave our life to Christ.
Ìrìn àjò wa sì bẹ̀rẹ̀ ní kété tí a gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wa.
The day you truly surrender your life to Jesus, you were enlisted in a journey.
Ní ọjọ́ tí o ti yọ̀ǹda ayé rẹ fún Jésù ni a ti kọ orúkọ rẹ kún àwọn arìnrìn àjò yìí.
I don't know for how many years you have been on this journey.
Èmi ò wá mọ iye ọdún tó ti wà lórí ìrìn àjò yìí o.
Some of us, by the grace of God, have started this journey many years back.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ wa ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn.
Thank God for still keeping us in the journey.
A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó sì fi wá lé ọ̀nà ìrìn àjò yìí.
Some of us started this journey few years back.
Ọ̀pọ̀lọpọ̀ wa, àárín ọdún díẹ̀ la bẹ̀rẹ̀ ìrìn àjò yìí.
Some of us started this journey few days back.
Ọ̀pọ̀lọpọ̀ wa, láàárín ìgbà ọjọ́ díẹ̀ ni àwọn náà di arìnrìn àjò yìí.
And maybe we have some of us here that are yet to start that journey.
Bóyá a sì lè rí àwọn kọ̀ọ̀kan níbí báyìí tí ò tí ì bẹ̀rẹ̀ ìrìn àjò yìí.
Whatsoever level you are in this journey of life,
Ìpele yòówù kó wà nínú ìrìn àjò ayé yìí,
the Lord will grant you divine help to be successful in that journey in Jesus' name.
Olúwa yóò ràn lọ́wọ́ sí ẹ láti ọ̀run wá láti Lè rìn àjò yìí ní àrèyege.
This journey we are talking about will continue throughout your life until you step out of this life unto eternity.
Ìrìn àjò yìí yóò sì tẹ̀síwájú títí di ìgbà tí ikú bá kojú ọmọ ènìyàn dé láti bọ́ sí ayérayé.
So, in case you are born again and you have not covenanted your life to the Lord, that this Jesus I lay hold on today, I will never look back from serving him.
Tí o bá sì ti di àtúnbí tí ò tí wọ májẹ̀mú pẹ̀lú rẹ̀ pé Jésù tí mo gbámú yìí o, títí ayérayé èmi ò ní fi í lẹ̀.
I want you to take that decision in this convention
Gbọ́ mi, mo fẹ́ kó ṣe ìpinnu yìí nínú àjọ ńlá yìí wípé kò ní ṣe ohun tí yóò ṣẹlẹ̀,
that whatever happens, I will serve him till the end.
èmi yóò sin Ọlọ́run títí di ojú ikú.
Divine help by which that will be possible in your life, the Lord give to you in Jesus' name.
Amen. Ìrànlọ́wọ́ láti òkè wá tí yóò jẹ́ kí eléyìí ṣe é ṣe, kí Ọlọ́run kó rán sí ọ.
So we are in a journey to eternity, and that journey is not ending until we step out of this world.
Ìrìn àjò sí ayérayé ni à ń rìn, ìrìn kò sì ní dé òpin àyàfi ìgbà tí a bá fi ayé yìí sílẹ̀.
There are many worthy glories waiting for us when we finally finish the journey.
Àwọn ògo tó rẹwà, ògo tó yẹ wà ní òkè tó dúró dè wá nígbà tí a bá rìnrìn àjò yìí ní àrìnyege.
There are mansions Jesus has gone ahead to prepare for each and every one of us.
Àwọn ilé tó dùn ún wò wà ńbẹ̀ tí Jésù ti lọ ṣáájú wa láti lọ pèsè ẹ̀ sílẹ̀.
Some of us here on earth, we are struggling to pay one room rent, rent for one room.
Ọ̀pọ̀lọpọ̀ wa nínú ayé yìí, láti lè san owó oṣù yàrá kan, ìkùnmú ọdún yóò fẹ́ bọ́ sí tòsí.
But I have the joy in announcing to you that if you truly surrender to Jesus and you hold on unto him till that day, a mansion is waiting for you there. Your name is already written on that mansion.
Inú mi dùn láti sọ fún yín pé kò sírú làálàá bí ìdààmú tó lè là kọjá ní ayé yìí, níwọ̀n ìgbà tó o bá lè forí ti Jésù tó dì mú dé òpin, ilé tó rẹwà tó dùn wò lójú ó ń dúró dè ọ́ lókè ọ̀run.
Some of us have spent about 10 years trying to build a two-bedroom flat for yourself.
Ọ̀pọ̀lọpọ̀ wa, ilé olójú méjì tí à ń dágbé, ẹlòmíì ti lò bí ọdún 10 láti lè parí rẹ̀.
You have been managing it like that up till now. You cannot really beat your chest that this building is completed to satisfactory habitation.
Tí ó sì jẹ́ pé òun tiraka náà ní kò ní kúfọ̀ lájí ni, tí wọ́n kan ò lè fọwọ́ sọ̀yà pé ilé tí mo kọ́ yẹn mo ti parí ẹ̀.
I have the joy of announcing to you that there is a mansion already finished, already furnished, waiting for you in heaven.
Mo ní àyè láti sọ fún ọ wípé ilé ńlá tó rẹwà tí a ti ṣe lọ́jọ̀, tí gbogbo àwọn ohun ọ̀ṣọ́ ti wà nú ẹ̀, ó dúró dè ọ́ ní ọ̀run.
Jesus says, if it were not so, I would have told you.
Jésù Kristi sọ pé tí eléyìí ò bá rí bẹ́ẹ̀ ni, ìbá ti sọ fún yín.
How many of us believe Jesus?
Mélòó nínú wa ló gba Jésù gbọ́?
You believe him that he cannot deceive you.
O gbà gbọ́ pé kò ní lè tàn ọ́.
You believe him that he cannot tell you lie.
O gbà gbọ́ pé kò ní parọ́ fún ọ.
If he tells you he has a mansion for you, he has a mansion for you.
Tó bá sọ wípé òun ti nílé kan fún Ọlọ́run, lóòótọ́ ni ó ti nílé.
He is not a politician.
Kò ń ṣe olóṣèlú o.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
He is not a deceiver.
Kì í ṣe ẹlẹ́tàn.
He is not a liar.
Kò ń ṣe òpùrọ́.
The Bible says, let every man be liar and let God alone be truth.
Bíbélì sọ pé jẹ́ kí gbogbo ènìyàn kí ó jẹ́ èké, kí Ọlọ́run kan jẹ́ olóòtítọ́.
If you finish the journey of life till eternity holding on to Jesus,
Tí o bá rìnrìn àjò ayé yìí títí dé ayérayé tó o sì di Jésù mú ṣinṣin,
a mansion is waiting for you in heaven.
ilé ńlá ń dúró dè ọ́ ní ọ̀run.
You will not miss your own in Jesus' name.
Amen. O ò ní pàdánù tìrẹ o lórúkọ Jésù.
There are crowns waiting for you in heaven.
Àwọn adé tún wà ńbẹ̀ tó ń dúró dè ọ́ ní ọ̀run.
You may be somebody that nobody recognizes here on earth.
Ní ayé yìí, o lè jẹ́ni tí àwọn èèyàn kà sí.
You may be somebody that walk around and nobody will say who is going.
O lè jẹ́ nìkan pé tó bá ń kọjá lọ, kò sẹ́ni tí ó wò ẹ́ lẹ́ẹ̀mejì pé ta lẹni tó ń kọjá yẹn.
But if you live a life pleasing unto God and you made it to heaven, you will be a celebrated citizen in the kingdom of God.
Ṣùgbọ́n tó o bá forí tì títí dé òpin, tó o dé ọ̀run, ó jẹni tí àwọn yóò máa ṣe àjọyọ̀ ní ọ̀run gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn àjùmọ̀jogún ìjọba ọ̀run.
There are different crowns waiting for the overcomers.
Oríṣiríṣi adé ló wà fún àwọn tó bá borí.
And Jesus said, "Make up your mind. Be careful so that the crown that is meant for you will not be given to another person when we get there."
Jésù wá rọ̀ wá o pé ká kíyèsára wa, ká sì ṣe pẹ̀lẹ́ nínú ìrìn àjò yẹn, kí adé tí a ti pèsè sílẹ̀ fún wa kó má bàa di tẹlòmíràn.
I pray no man will take your crown in Jesus' name.
Amen. Mo gbàdúrà pé adé ò ní di tẹlòmíràn lórúkọ Jésù.
Even though we are trusting God to help us in every areas of our life,
Ó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ni à ń gba Ọlọ́run gbọ́ fún ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà ayé wa.
but we will have a special focus of receiving His help for us to live a journey of life that will lead us to eternity.
Ṣùgbọ́n a ní láti ní àfojúsùn láti rí ìrànwọ́ kan gbà lọ́wọ́ ẹ̀ tí ó lè ràn wá lọ́wọ́ láti lè rìnrìn àjò ayé ní àyege.
Jesus said, "What shall it profit a man though he gain the whole world and lose his soul?"
Jésù wípé kí ni yóò jẹ́ àǹfààní ọmọ ènìyàn nígbà tó bá di ọrọ̀ gbogbo ayé yìí tán tó sì sọ ẹ̀mí ẹ̀ nù?
I am assuring you by the power of the Holy Ghost,
Mo fi ń dá ọ lójú nípa agbára Ẹ̀mí Mímọ́.
in every areas of your life that you need help,
Ní gbogbo ọ̀nà ayé yín tẹ́ ti nílò ìrànlọ́wọ́.
the time has come for God to help you in Jesus' name.
Amen. Àkókò ti dé o látọ̀dọ̀ Ọlọ́run láti wá ràn ọ́ lọ́wọ́ lórúkọ Jésù.
But the focus, the most important help we are holding onto Him for is to help us to get to eternal life so that the mansion, the crown, and all the glories waiting for us there, we will not miss it in Jesus' name.
Amen. Ṣùgbọ́n èyí tó gbọ́dọ̀ jẹ́ àfojúsùn wa tá a gbọ́dọ̀ gbámú ni pé kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò ayé yìí láti lè rí láàrin yege láti dọ́run, kí ilé àti àwọn adé tó ti wà nílẹ̀ yẹn kí ó lè jẹ́ tiwa.
Why do we need His help?
Èrèdí wo la ṣe nílò ìrànlọ́wọ́ yìí?
In this journey, there are so many troubles.
Nínú ìrìn àjò yìí, oríṣiríṣi wàhálà àti ìdààmú ló wà.
There are thieves that will want to come and rob us of our peace and our joy.
Àwọn olè kan wà nínú ìrìn àjò yìí tí yóò fẹ́ pa ènìyàn lẹ́kún láti fi àlàáfíà àti ayọ̀ èèyàn dún ènìyàn.
There are thieves that comes physically,
Àwọn olè kan wà tó jẹ́ pé àfojú rí.
but there are also thieves that come spiritually.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn olè kan wà tó jẹ́ pé olè ti ẹ̀mí ni wọ́n dá àfojú rí.
The Bible said the thief has come to steal, to kill, and to destroy.
Bíbélì wí pé olè yẹn ti wá láti pa àti láti parun àti láti bàjẹ́.
So that means there are thieves that will not want you to get to eternity.
Kí nìyẹn túmọ̀ sí ni pé àwọn olè kan wà tí ò ní fẹ́ kí ọmọ ènìyàn kó dé ọ̀run tí à ń wí yìí.
But Jesus said, "I have come that you will have life and have it in abundance."
Wọ́n sì sọ pé èmi wá láti fún yín ní ìyè àti láti fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́.
What is the meaning of that?
Kí leléyìí túmọ̀ sí?
As many of us that will hold on unto Jesus,
Fún àwa tá ó di Jésù mú ṣinṣin.
as many of us that will hear His word,
Fún àwa tí a ó tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀.
as many of us that will cooperate with Him,
Fún àwa tí a ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀.
it doesn't matter what the enemy will do against your life.
Kò ní í ṣe irú ohunkóhun tí ọ̀tá lè ṣe sí ọ.
He will give you divine help that against all their odds you will get to heaven in Jesus' name.
Amen. Yóò fún ọ ní ìrànlọ́wọ́ láti òkè wá láti lè borí gbogbo wàhálà wọn kó o bá lè dé ọ̀run.
Why do we need His help?
Kí ni ìdí tá a fi nílò ìrànlọ́wọ́ rẹ̀?
There are sins all around us.
Àwọn ẹ̀ṣẹ̀ mà yí wa po ní o.
We see sin every day.
Ojoojúmọ́ là ń rí ẹ̀ṣẹ̀.
Sin has become something people play with.
Ẹ̀ṣẹ̀ ti dohun tí ayé fi ń ṣeré.
Sincerely, if God will not help us,
Òótọ́ ni mo sọ, tí Ọlọ́run ò bá ní ràn wá lọ́wọ́,
the easiest things to do is to sin.
ohun tó rọrùn jù fún Láti ṣe òun ni láti dẹ́ṣẹ̀.
The Bible says, because iniquity will abound,
Bíbélì wípé, Bíbélì wípé ẹ̀ṣẹ̀ yóò wá di púpọ̀.
The love of many shall wax cold.
Ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ àwọn ènìyàn yóò di tútù.
Not few people, Many people.
Kì í ṣe ìgbà èèyàn díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn.
Not because they don't want to get to heaven.
Kò ń ṣe torí pé wọn ò fẹ́ dé ọ̀run.
Not because they don't want to live a life pleasing unto the Lord.
Kò ń ṣe pé bá wọn ò fẹ́ gbé ìgbé ayé tó tẹ́ Ọlọ́run lọ́rùn.
But something is happening in the environment
Ṣùgbọ́n nǹkan ti gbójú ọ̀run kan
that is affecting them.
èyí tó lapa lórí ayé wọn.
Everywhere you go to, you see sin.
Gbogbo ibi tó o bá rí wọ ẹ̀ṣẹ̀ ló máa rí.
At a very early stage, people have started committing sin.
Láti ìbẹ̀rẹ̀ kékeré ni ọ̀pọ̀lọpọ̀ ti dẹ́ṣẹ̀.
From 5 years, a boy of 5 years already know how to tell lies.
Láti ọdún 5. Ọmọ ọdún náà ti mọ bí a ti ń parọ́.
They already living in sexual immorality.
Wọ́n ní wọ́n ṣe ń ṣe ìṣekúṣe pẹ̀lú ẹlẹ́gbẹ́ wọn.
You wonder how they are getting it.
Yóò máa yà lẹ́nu báwo ṣe ń ṣe é.
Because iniquity shall abound.
Torí pé ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀.
The love of many shall wax cold.
Ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò sì di tútù.
The church of God, where we say, oh, maybe we will find help for our soul.
Nínú ìjọ Ọlọ́run tá a ti rò pé a ó rí ìrànlọ́wọ́ fún ọkàn wa.
Today, the most notorious criminals are now found in the church.
Lónìí, ọ̀pọ̀lọpọ̀ adigunjalè tó lóró jù ó bá wọn nínú ìjọ.
People don't even have the fear of God anymore.
Tó fi di wípé àwọn èèyàn ní ìbẹ̀rù Ọlọ́run mọ́.
To commit fornication is very bad.
Láti ṣe àgbèrè tó burú jáì.
Do you know people even commit it right there in the church premises?
Ǹjẹ́ o mọ̀ pé ní àgbègbè inú ìjọ Ọlọ́run kan ọ̀pọ̀lọpọ̀ ń ṣeṣẹ́ yìí?
Because iniquity will abound.
Torí pé ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀.
The love of many shall wax cold.
Ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ àwọn èèyàn yóò di tútù.
The zeal to serve the Lord will no longer be there.
Ìtara láti ṣiṣẹ́ Olúwa kò ní sí
The fear of God will no longer be there.
Ìbẹ̀rù Ọlọ́run kò ní sí ní ọkàn àwọn ènìyàn mọ́.
Ah, if God will not help us,
Gbọ́ mi, tí Ọlọ́run ò bá ní ràn wá lọ́wọ́,
how are we going to get to heaven?
Báwo la ó ṣe dé ọ̀run?
I pray the help by which you overcome sin,
Mo gbàdúrà pé ìrànlọ́wọ́ láti lè borí ẹ̀ṣẹ̀,
that your effort here on earth will not go in vain.
kí ìlàkàkà wa ní ayé yìí kó má bàa já sí asán.
That you will get to heaven whenever you leave this world.
Ó jẹ́ pé nígbàkigbà tó bá fi ayé yìí sílẹ̀, ó dé ọ̀run.
God will give you that help in Jesus' name.
Amen. Ìrànlọ́wọ́ yìí, Ọlọ́run yóò rán sí ọ lórúkọ Jésù.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Why do we need the help of God?
Kí ni ìdí tá a fi nílò ìrànlọ́wọ́ Ọlọ́run?
Because there are problems that will push us away from the will of God.
Nítorí pé àwọn ìṣòro kan yóò dé tí yóò fẹ́ léèyàn kúrò níwájú ìfẹ́ Olúwa.
If I ask you right now, what are you passing through?
Tí bá bi ọ́ báyìí, kí ló tó ń là kọjá?
Some of us are passing through some terrible situation.
Ọ̀pọ̀ wa á la àkókò tó lágbára kọjá.
Our heart is already discouraged.
Tó jẹ́ pé ọkàn wa pàápàá ti káàárẹ̀.
The problem is already suggesting to us that maybe God is not there.
Tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yẹn sọ fún wa kan pé Ọlọ́run tó tiẹ̀ ń pariwo
Or maybe if he's there, then he does not care.
Àbí pé tọ́lọ́run bá tiẹ̀ wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ kò tiẹ̀ bìkítà.
Some of us are only showing our faces in church. We have lost hope in God.
Ọ̀pọ̀lọpọ̀ la kàn ń wá sí wíwájú Ọlọ́run ṣùgbọ́n a ti sọ ìrètí nù nínú Ọlọ́run.
We have lost trust and confidence in prayer.
Ìgbẹ́kẹ̀lé àti ìdánilójú kò sí fún wa mọ́ nínú àdúrà.
Some people should pray, they will tell you we have prayed and nothing has happened.
Ẹ̀yin ẹ gbàdúrà, gbogbo lè ta gbà kọ́, kí ló ṣẹlẹ̀?
All these problems of life are already pushing away people from God.
Gbogbo ìṣòro ayé yìí ó ti ń lé àwọn ènìyàn kúrò níwájú Olúwa.
People that were even preachers before,
Ní pàápàá àwọn tó jẹ́ oníwàásù kan tẹ́lẹ̀,
they now feel more comfortable staying at home without going to church.
Ó wá ràn Ọlọ́run láti jókòó sí ilé pé wọ́n wá síwájú Olúwa lọ.
So if God will not help us,
Gbọ́ mi, tí Ọlọ́run ò bá ní ràn wá lọ́wọ́,
problem can sweep people away from eternity.
ìṣòro yóò lé ọ̀pọ̀lọpọ̀ láti kùnà ìjọba Ọlọ́run.
I want to encourage you today.
Mo fẹ́ rọ̀ wá láṣálẹ́ yìí.
It doesn't matter the problem.
Kò ní ṣe ìṣòro yẹn.
It doesn't matter how terrible it has been with you.
Kò ní ṣe bó ṣe le tó ní ara rẹ.
If you can endure and get to heaven,
Tó o bá lè forí tì í tó faradà tó dé ọ̀run.
one of the promise in heaven is that God will wipe out your tears.
Ara ìlérí tí wọ́n ṣe ni pé yóò nu omijé gbogbo nù kúrò.
God will give you joy of His presence.
Ọlọ́run yóò fún ọ ní ayọ̀ níwájú rẹ̀.
So never allow any problem or any difficulty in this life to shake your faith or your trust in God.
Nítorí náà, wàhálà yòówù kó.
Òjì àbí ìdààmú àbí ìṣòro má jẹ́ kó mì ọ́ lọ́kàn ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run.
I normally tell people, the worst that problem can do is to kill you.
Mo máa ń sọ fún àwọn ènìyàn, èyí tó burú jù tí ìṣòro lè ṣe fún ènìyàn ni pé kó pa á.
They will say, "Oh, this man look for solution to his problem, he didn't get. Oh, lo and behold, he died in his problem."
Wọ́n ní alágbájá o, ó mà ti wá ọ̀nà báyìí fún ìṣòro ẹ, kò máa rí i, ṣùgbọ́n ó kú.
But if you read the story of Lazarus and the rich man,
Tí a bá ka ìtàn Lásárù àti ọlọ́rọ̀ nínú Bíbélì,
you will find out that the fact that a man died in his problem will not deny him access to heaven.
jẹ́ kó yé wa wípé tí ènìyàn bá kú sínú ìṣòro rẹ̀, eléyìí kò ní jẹ́ ohun tí yóò di lọ́wọ́ láti má dé ọ̀run.
If that problem can kill you in Christ,
Tí ìṣòro tó ní yẹn tó lójútùú sí yẹn tó bá pa ọ́ nínú Kristi, ẹ yin Olúwa.
praise the Lord. But I am announcing to you by the power of the Holy Ghost, you will not die in that problem.
Èmi kéde fún ọ nípa agbára Ẹ̀mí Mímọ́, Amen. Nínú ìṣòro yẹn, ò ní kú sí lórúkọ Jésù.
The Lord will send help unto you in the name of Jesus.
Amen. Olúwa yóò rán ìrànlọ́wọ́ sí ọ lórúkọ Jésù.
I want to encourage as many of us that one problem or the other has making us to draw back from God.
Fẹ́ràn ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó jẹ́ pé ìṣòro tí a ní ti jẹ́ kí a fà sẹ́yìn kúrò níwájú Olúwa.
Come back home.
Ó padà sílé.
The Lord loves you.
Olúwa máa fẹ́ràn ẹ o.
The Lord wants to help you.
Olúwa fẹ́ ràn ẹ́ lọ́wọ́.
The Lord wants to take you home.
Olúwa fẹ́ mú ọ délé.
May you receive help in Jesus' name.
Amen. Lórúkọ Jésù, kí o rí ìrànlọ́wọ́ gbà.
So you will find out that none of us is self-sufficient. We all need the help of God.
Nítorí náà, ẹ wá rí pé kò sẹ́nikẹ́ni tó tó nínú wa, gbogbo la nílò ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run.
Who do you run to when things are difficult?
Nígbà tí nǹkan bá le koko, ta ló ń sátọ̀?
You run to men or you run to God?
O sátọ̀ ènìyàn lọ bí? Tàbí o sátọ̀ Ọlọ́run lọ?
The Bible says vain is the help of man,
Bíbélì wípé asán ni ìrànlọ́wọ́ ènìyàn.
but God is our helper.
Ṣùgbọ́n Ọlọ́run ni olùrànlọ́wọ́ wa.
So what we want to do this evening is to look at this pilgrim's song.
Nítorí náà, tá a fẹ́ ṣe láṣálẹ́ ni pé láti wo orin arìnrìn àjò yìí.
We will do systematic and expository study, verse after verse.
Nítorí náà, a máa ṣe ìkẹ́kọ̀ọ́ àti ìdánilẹ́kọ̀ọ́ orin Dáfídì láti ẹsẹ̀ kan sí ẹsẹ̀ kejì títí tá ò fi parí.
Three things we'll be considering this evening.
Láṣálẹ́ yìí, a máa ṣe àgbéyẹ̀wò ohun mẹ́ta.
Number one, we will look at the source of our help.
Ohun àkọ́kọ́ ni pé a ó wo orísun ìrànlọ́wọ́ wa.
The source of our help.
Orísun ìrànlọ́wọ́ wa.
Number two, we will look at the strength of our help.
Ọ̀nà kejì, a ó wo okun ìrànlọ́wọ́ wa.
The strength of our help.
Okun ìrànlọ́wọ́ wa.
And lastly, we will look at the security of our help.
Ìkẹta ni a wá wo ààbò tó wà lórí ìrànlọ́wọ́ wa.
The security of our help.
Ààbò tó wà lórí ìrànlọ́wọ́ wa.
Let's look at number one, the source of our help.
Ẹ jẹ́ ká wo ohun àkọ́kọ́ tó jẹ́ orísun ìrànlọ́wọ́ wa.
That we'll be considering from verse 2 to verse 4.
A ó wò eléyìí nínú ẹsẹ̀ kejì sí ẹsẹ̀ kẹrin.
The source of our help.
Orísun ìrànlọ́wọ́ wa.
The first thing we will see there is that He is our creator.
Ohun àkọ́kọ́ tá ò rí níbẹ̀ ni pé òun ni ẹlẹ́dàá wa.
Look at verse 2.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kejì.
My help comes from the Lord who made heaven and earth.
Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé.
My help comes from the Lord who made heaven and earth.
Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé.
So that means the source of our help is the creator of the heaven and earth.
Ìyẹn túmọ̀ sí pé ẹni tí ó jẹ́ orísun ìrànlọ́wọ́ wa o, òun ni ẹni tó dá ọ̀run òun ayé.
In verse 1, he first of all said, "I will lift up my eyes to the hills.
Ní ẹsẹ̀ ìkíní, ó ní èmi yóò gbé ojú mi sí orí òkè wọ̀nnì.
From whence cometh my help?"
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
What is the meaning of that statement?
Kí ni gbólóhùn yìí túmọ̀ sí?
The meaning of that statement is that can help come unto me from the hills?
Eléyìí túmọ̀ sí pé ṣé Òkè bí?
Can help comes to me from men?
Ṣé ìrànlọ́wọ́ lè wá fún mi láti ọ̀dọ̀ àwọn ènìyàn bí?
Can help come to me from above?
Ṣé ìrànlọ́wọ́ lè wá fún mi láti òkè bí?
He said, "No."
Ó ní bẹ́ẹ̀ kọ́ o.
Help can only come unto me from the Lord.
Pé láti ọ̀dọ̀ ẹnìkan ṣoṣo tí ìrànlọ́wọ́ lè ti tọ̀ wá ní látọ̀dọ̀ Ọlọ́run.
The Lord that created the heaven and the earth.
Ẹni tí ó dá ọ̀run òun ayé.
So the source of our help is our Creator.
Nítorí náà, orísun ìrànlọ́wọ́ wa òun ni ẹlẹ́dàá wa.
He created you for a purpose,
Òun ni ó dá ọ, ó sì ní èrèdí tó fi dá ọ.
not for destruction.
Kò ń ṣe fún ìparun.
He said, "I know the thought I think towards you."
Ó ní mo mọ èrò tí mo ní sí ọ.
They are thought of peace to bring you to an expected end.
Ó ní èrò àlàáfíà ní láti fún ọ ní ìrètí.
He's not only your creator, he's also the creator of heaven and earth.
Kì í ṣe pé bí ó jẹ́ ẹlẹ́dàá rẹ̀ nìkan, òun ló tún dá ọ̀run òun ayé.
Why is he laying emphasis on the Lord that created the heaven and the earth?
Kí nìdí tó fi ń tẹnu mọ́ pé Ọlọ́run tó dá ọ̀run òun ayé?
If he created all things,
Tí ó bá jẹ́ pé lóòótọ́ ló dá ohun gbogbo,
that revealed to you that he has power over all things.
ìyẹn túmọ̀ wípé ó ní agbára lórí ohun gbogbo tó dá.
So if somebody is going to help you, it has to be somebody that has the power to help.
Tí ẹnìkan yóò bá ràn ẹ́ lọ́wọ́, yóò jẹ́ ẹni tí ọwọ́ ẹ̀ ká láti ràn ọ́ lọ́wọ́.
Have you not seen a lot of people that are willing to help, but they don't have the power to do so?
A ti rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó fẹ́ ràn ènìyàn lọ́wọ́ ṣùgbọ́n tí ò sí agbára fún un láti ràn lọ́wọ́.
You think there are some sincere father, they want to help their child, but no power to do so.
Ọ̀pọ̀lọpọ̀ láti sọ pé lóòótọ́ àwọn òbí wọn fẹ́ ràn wọ́n lọ́wọ́ ṣùgbọ́n kò ságbára.
You see people around you, very good people, they want to help, but they don't have the power to do so.
Ẹ rí àwọn ọ̀kan tó yí láti jẹ́ pé lóòótọ́ ni wọ́n ní èròǹgbà rere sí ọ ṣùgbọ́n tí ò sí agbára láti ṣe ìrànlọ́wọ́ yẹn.
But there is a God that has power to create heaven and earth.
Ṣùgbọ́n Ọlọ́run wà tí ó dá ọ̀run òun ayé.
He has power to perform everything we are seeing.
Ohun gbogbo tí a ní láyé nípa agbára Ọlọ́run ni.
So if he has created heaven and earth, that means he has power to do all things.
Nítorí náà, tó bá dá ọ̀run àti ayé nípa agbára rẹ̀, ìyẹn túmọ̀ sí pé ó lágbára láti ṣe ohun gbogbo.
That is the source of your help.
Eléyìí ni orísun agbára rẹ àbí ìrànlọ́wọ́ rẹ.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
No one else can help us,
Kò sí ẹlòmíràn tó lè ràn wá lọ́wọ́.
but is the only one that can do so.
Òun nìkan ni ẹni tó lè ràn wá lọ́wọ́.
And in Ephesians chapter 3, verse 20,
Nínú ìwé Éfésù orí 3,
the Bible says he can do exceedingly abundantly above all that we ask or think.
Bíbélì sọ wípé ǹjẹ́ ẹni tí ó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ju gbogbo èyí tí à ń béèrè tàbí tí à ń rò lọ gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa.
What is the meaning of that?
Kí ni eléyìí túmọ̀ sí?
God can help you above measure.
Ìyẹn lè túmọ̀ sí pé ju bó o ṣe lérò lọ, Ọlọ́run lè ràn ọ́ lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ.
You know, some help can come to you surplus.
Àwọn ìrànlọ́wọ́ kan lè wá lọ́nà ọ̀pọ̀.
I don't know how many of us has been embarrassed like that kind of help before.
Mi ò mọ ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó ti nírú ìyanu bẹ́ẹ̀ nípa ìrànlọ́wọ́.
You needed one person and then 12 people are already there to help.
Ẹnìkan ló ń pè fún ìrànlọ́wọ́ o, bí 20 èèyàn ti dé láti ràn ọ́ lọ́wọ́.
That is surplus.
Eléyìí pọ̀.
You needed 1,000 naira and somebody made 100,000 naira available to you.
Ó pariwo pé àwọn nílò 1,000, láì fọ̀tá pé àwọn kó 100,000 dé pé gbà ètò bá wẹ̀ kó lò nú ẹ̀.
So this God, who is the creator of heaven and earth, he can do more than even the help you think you need.
Ọlọ́run táwọn tó dá ọ̀run ayé yìí, ó lè ràn ọ́ lọ́wọ́ ju èròǹgbà ìrànlọ́wọ́ tó o ní lọ.
That you yourself, you will wonder, "I didn't know it's going to be this big."
Tí yóò wá báyìí lọ, ah, àṣé bọ́lọ́run ṣe rí leléyìí, mi mọ̀ pé yóò tóbi báyìí o.
I pray in the next 3 months,
Mo gbàdúrà pé láàárín oṣù 3,
that kind of help that will marvel you In every areas of your life, the Lord will send to you in Jesus' name.
ìrànlọ́wọ́ tí yóò yà ọ́ lẹ́nu. Amen. Olúwa yóò rán sí ọ lórúkọ Jésù.
So the source of our help is the creator of heaven and earth.
Nítorí náà, orísun ìrànlọ́wọ́ wa òun ni ẹni tó dá ọ̀run òun ayé.
We can trust him.
A lè gbẹ́kẹ̀lé.
We can hold on unto Him.
A lè dì í mú.
He has power to do all things.
Ó ní agbára láti ṣe ohun gbogbo.
And He will help you in Jesus' name.
Àmín, yóò sì ràn ọ́ lọ́wọ́ lórúkọ Jésù.
Secondly, He is our confirmer.
Èkejì ni pé ẹni tí ọ̀rọ̀ ẹ̀ dúró ṣinṣin ni.
Tó ń fẹsẹ̀ wá.
Tó fi ìdí ohun gbogbo múlẹ̀ nínú wa.
Look at how verse 3 describe Him.
Ẹ jẹ́ ká wo bí ẹsẹ̀ kẹta ṣe ṣàpèjúwe rẹ̀.
He will not allow your foot to slip.
Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀.
He who keeps you will not slumber.
Ẹni tí ó ń pa wá mọ́ kì yóò tòògbé.
You see, those people, when they are going on their journey, they will be singing, "The Lord will not allow my foot to slip."
Àwọn èèyàn tó bá ti lọ nínú àjò wọn ni wọ́n máa kọrin, "Olúwa yóò pa mí mọ́, kì yóò jẹ́ kí n fi ẹsẹ̀ kọ."
Because if your foot slip, you can fall.
Torí tí ẹsẹ̀ rẹ bá yẹ̀, o lè ṣubú.
If your foot slip, you can end the journey.
Tí ẹsẹ̀ rẹ bá yẹ̀, ìrìn àjò lè wá sí òpin.
If your foot slip, it can lead to death or destruction.
Tí ẹsẹ̀ rẹ bá yẹ̀, ó lè mú ikú òjijì àbí ìparun wá.
But we have a God who can help us.
Ṣùgbọ́n a ní Ọlọ́run tó lè ràn ní lọ́wọ́.
He confirm us.
Òun ló fi ẹsẹ̀ wa múlẹ̀.
He will not allow us to slip.
Kò ní jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀.
Spiritually, what are the things we can slip into?
Nínú ẹ̀mí, kí ni àwọn ohun tí a lè yẹ̀gẹ̀rẹ̀ sí?
We can slip into sin.
A lè yẹ̀gẹ̀rẹ̀ sínú ẹ̀ṣẹ̀.
But the Bible says God will not allow our feet to slip.
Ṣùgbọ́n Ọlọ́run sọ fún wa wípé òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀.
We can slip into discouragement.
Ẹsẹ̀ wa lè yẹ̀ sínú ìkáàárẹ̀.
You can just look at this life and say, "What is this? Why am I still faithful to this God?"
Tó rẹ̀ pé kí ló tó wà nù ayé pẹ̀lú ìlàkọjá mi? Ǹjẹ́ ó lè ní ìtumọ̀ pé kí n jẹ́ olóòótọ́ sí Ọlọ́run mọ́?
But something we want you to remember is that He has promised you His presence at all times.
Ṣùgbọ́n nǹkan tí a fẹ́ kó dá wa lójú ni pé ó ti pinnu ìwà láàyè rẹ̀ ní ìgbà gbogbo.
In Matthew chapter 28, verse 20,
Mátíù orí 28 ẹsẹ̀ 20.
He said, "Lo, I am with you till the end of the world."
Ó ní, kíyèsí, èmi wà pẹ̀lú rẹ títí dé òpin ayé.
If you don't remember anything, remember that God promised that His presence will go with you always.
Tó o bá rántí ohunkóhun, o gbọ́dọ̀ fi eléyìí sí ìrántí pé ó sọ wípé ìwà láàyè rẹ̀ yóò máa bá ọ gbé títí ayé.
The greatest help we can receive from God is to have His presence to go with us at all times.
Ìrànlọ́wọ́ tí ó ga jùlọ tí a lè lọ́dọ̀ Ọlọ́run ni pé kí ìwà láàyè rẹ̀ kó máa bá wa gbé nígbà gbogbo.
Moses said, "If your presence will not go with us, don't take us away from here."
Mósè sọ fún pé, Olúwa, tí ìwà láàyè rẹ̀ ò bá ní bá wa lọ o, tí a dúró níbí.
I pray for you and your family this year.
Mo gbàdúrà fún ẹ̀yin àti ẹbí ní ọdún yìí.
The presence of the Lord will go with you in Jesus' name.
Amen. Ìwà láàyè Ọlọ́run yóò máa bá yín gbé nígbà gbogbo lórúkọ Jésù.
I want you to believe in that God who has promised you His presence.
Nítorí náà mo fẹ́ kó gba Ọlọ́run tó ti ṣe ìlérí ìwà láàyè rẹ̀ fún ọ.
He has never failed before.
Kò kùnà rí o.
He has never lost a battle before.
Kò kùnà ogun rí.
He has never made a house that fell before.
Kò kọ́ ilé kó wó rí.
He has never established a foundation that crumbled before.
Kò fi ìpìlẹ̀ kan lélẹ̀ kí ìpìlẹ̀ yẹn dà wó.
So in whatsoever that comes your way,
Ní ohunkóhun tó bá wá sí ọ̀nà rẹ,
remember that He is your confirmer.
rántí wípé òun lẹni tó fi ẹsẹ̀ múlẹ̀.
He's the one that will establish you.
Òun ni yóò fi ọ́ múlẹ̀.
If you read Psalm 40 from verse 1 to verse 3,
Tí ẹ bá ka orin Dáfídì orí 40 láti ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kẹta,
the Bible says He has drawn you out of miry clay
ó ló ti fà ọ́ jáde kúrò nínú ilẹ̀ amọ̀.
and has placed your feet on the solid rock.
Ó sì ti fi ẹsẹ̀ rẹ ní orí àpáta.
You see, when you are on a miry clay, you can easily slip and fall.
Tó bá wà lórí orí ẹrọ̀fọ̀ tó ń yọ̀, ó rọrùn fún láti ṣubú.
But on a rock, you have a grip standing on it.
Ṣùgbọ́n lórí àpáta kọ́, orí nǹkan fẹsẹ̀ múlẹ̀.
You are stable and you are balanced.
O dúró ṣinṣin tí ò sóko tó lè ṣe.
So you need to see God as your helper in establishing you and preventing you from falling.
Nítorí náà o gbọ́dọ̀ wá Ọlọ́run gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ ẹ tí.
Tí ó fi ọ́ múlẹ̀ kó má bàa ṣubú ní gbogbo ọ̀nà rẹ.
May you receive that help in Jesus' name.
Amen. Lórúkọ Jésù, kó rí ìrànlọ́wọ́ yìí gbà.
Thirdly, He is our comforter.
Ìkẹta, jẹ́ olùtùnú wa.
Verse 4 says, "Behold, he who keeps Israel will neither slumber nor sleep."
Ẹsẹ̀ kẹrin sọ fún wa wípé kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
What is the difference between slumber and sleep?
Kí ni ìtumọ̀ tó wà ní pé kéèyàn sùn àti pé kí èèyàn tòògbé?
The two of them mean to sleep.
Méjèèjì túmọ̀ sí oorun.
But to slumber means you just take a snap, you sleep very briefly.
Àti tòògbé ni pé kò sùn ní ìdákúrekú.
But to sleep means you are prepared to sleep and you sleep soundly.
Ṣùgbọ́n láti sùn jẹ́ pé èèyàn múra sílẹ̀ láti sùn tí yóò sì sùn fọ́nfọ́n.
For somebody that slumber or sleep, something you are holding can quickly fall from your hand.
Àtẹni tó ń tòògbé àtẹni tó ń sùn, oorun ní gba tọwọ́ ọmọdé, gbogbo nǹkan lè bọ́ lọ́wọ́ ẹ̀.
It's not a matter of how long. Just close your eyes like this, you see things terrible will have happened.
Kì í ṣe bó ṣe pẹ́ tó, ìwọ ṣáà díjú fún ìṣẹ́jú àáyá, ó rí pé tó fi sọ́wọ́ ẹ̀ ti jábọ́.
Some terrible accidents you see on the highway
Àwọn ìjàmbá tó burú jù tí a rí lójú ọ̀nà pópó wa
was because the driver just unconsciously closes his eye just 2 minutes. Before you know it, he's already in the bush.
Bóyá láàárín ìṣẹ́jú kan, dẹ́rẹ́bà tó wa ọkọ̀ ó tòògbé láàárín ìṣẹ́jú kan, ó dọ́rọ̀ tó ń ṣẹlẹ̀ ọkọ̀
For you to know that both sleep and slumber can cause you great danger.
Kó o bá lè mọ bí méjèèjì ṣe léwu tó pé àti tòògbé àti sùn lè mú ewu bá ènìyàn.
But the Bible is assuring you, the Almighty God, who is your helper, he does not slumber, he does not sleep.
Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó dá ọ lójú pé Ọlọ́run olùrànlọ́wọ́ rẹ yẹn, ó jẹ́ ẹni tí kì í sùn, tí kì í sì tòògbé.
What is the meaning of that?
Kí leléyìí túmọ̀ sí?
You have 100% attention from Him.
Ìyẹn túmọ̀ sí pé ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, nígbà gbogbo, òun ló ń ṣọ́ ọ.
You slumber, you sleep.
Bó ṣe wù ẹ́ sùn tòògbé tẹ̀tún ọrùn.
But He 100% is looking after you.
Ṣùgbọ́n ní gbogbo ìṣẹ́jú àáyá tó kéré jù ló ń ṣọ́ ọ, tó ń wò ó.
Oh, that is enough comfort for you.
Eléyìí jẹ́ ìtùnú tó yẹ kó ga jùlọ fún
That it doesn't matter what happens around me.
Pé kò ní ṣe ohun tó ń ṣẹlẹ̀ ní àgbègbè mi.
I have a God who does not sleep, who does not slumber.
Mo ní Ọlọ́run tí kì í sùn, tí kì í sì tòògbé.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
The book of John chapter 16 revealed the Holy Spirit to us as our comforter.
Ìwé Jòhánù orí 16 sọ fún wa wípé ẹni tó jẹ́ olùtùnú wa.
So always hold on unto God as your comforter.
Nítorí náà, ní ìgbà gbogbo ìwọ di Ọlọ́run mú gẹ́gẹ́ bí
Is your comforter in times of trouble.
Òun ni olùtùnú rẹ nígbà tí wàhálà bá dé.
Is your comforter when there is no helper around you.
Òun ni olùtùnú rẹ nígbà tí kò bá sí olùrànlọ́wọ́.
You know, even if everyone has forsaken me, my God has not forsaken me.
Tó yẹ kó lè sọ ní ìdánilójú pé bí gbogbo ènìyàn kọ̀ mí sílẹ̀, Ọlọ́run tí mo ń sìn yìí kò ní kọ̀ mí sílẹ̀.
So it's a God we can depend upon at all times.
Ó jẹ́ Ọlọ́run tó ṣe ń sinmi lé, tó ṣe ń gbára lé nígbà gbogbo.
You don't need to worry.
O ò nílò láti
That's why he said, "Be careful for nothing."
Kí ló sọ pé kó má ṣe bìkítà ohunkóhun.
If God is your helper, nothing should trouble your heart.
Tí Ọlọ́run bá jẹ́ olùrànlọ́wọ́ Kò sóhunkóhun tó gbọdọ̀ dúnkokò mọ́.
Nothing should make you to be afraid.
Kò sóhunkóhun tó gbọdọ̀ mú kó.
All those things, bring them before God in prayer.
Ohun gbogbo tó mú wàhálà wá yẹn, mú wọn tọ̀ Ọlọ́run wá.
Let your request be made known unto God.
Jẹ́ kí àṣàrò ọkàn di mímọ̀ fún Ọlọ́run.
This thing is afflicting me. Oh Lord, help me.
Olúwa, kìíní yìí pọ́n mi lójú, jọ̀wọ́ wá ràn mí lọ́wọ́.
This thing is discouraging me. Oh Lord, help me.
Olúwa, kìíní yìí kó àárẹ̀ bá mi, wá ràn mí lọ́wọ́.
Every situation that has troubled your heart,
Ipòkípò tó ti mú àárẹ̀ bá ọkàn rẹ.
as you present them unto the Lord, the Lord will send help to you in Jesus' name.
Amen. Bí ó ṣe mú ọ tọ̀ Ọlọ́run wá, Ọlọ́run yóò rán ìrànlọ́wọ́ sí ọ lórúkọ Jésù.
So, what is the source of our help?
Kí Orísun ìrànlọ́wọ́ wa.
God is the source of our help.
Ọlọ́run lórísun ìrànlọ́wọ́ wa.
He is our creator.
Òun ni ẹlẹ́dàá wa.
He is our confirmer.
Òun ni ẹni tó fi ẹsẹ̀ wa múlẹ̀.
And then He is our comforter.
Òun sì ni olùtùnú wa.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
That will lead us to point number two.
Eléyìí yóò sọ lọ sí kókó kejì.
The strength of our help.
Okun ìrànlọ́wọ́ wa.
The strength of our help.
Okun ìrànlọ́wọ́ wa.
We will first of all look at verse 5 and then we look at verse 6.
A wo ẹsẹ̀ karùn-ún. A gbọ́ wo ẹsẹ̀ kẹfà.
Verse 5 says, "He protects us from our enemies."
Ẹ ó ẹsẹ̀ kan sọ pé ó dáàbò bò wá lọ́wọ́ ọ̀tá.
Look at verse 5.
Ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ karùn-ún.
The Lord is your keeper.
Olúwa ni olùpamọ́ rẹ.
The Lord is your shade on your right hand.
Olúwa ni òjìjí rẹ ní ọwọ́ ọ̀tún rẹ.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
What is the meaning of that?
Kí ni ìtumọ̀ eléyìí?
The Lord is your keeper.
Olúwa ni olùpamọ́ rẹ.
That means He keeps you from the enemy.
Ẹ pọ̀ sí pé yóò pa á mọ́ kúrò lọ́wọ́ ọ̀tá.
It doesn't matter what the enemy will do against you.
Kò ní ṣe ohun tí ọ̀tá yóò ṣe sí ọ.
The Lord will keep you from them all.
Olúwa yóò pa á mọ́ kúrò nínú gbogbo.
I pray as you go in this journey of life,
Gbogbo àdúrà gbogbo ṣe ń rìn nínú ìrìn àjò ayé yìí.
every area the enemy will come against you, the Lord will keep you from them all in Jesus' name.
Ní gbogbo ọ̀nà tí ọ̀tá yóò ti Olúwa yóò pa á mọ́ kúrò nínú gbogbo wọn lórúkọ Jésù.
And then he said, "The Lord is your shade upon the right hand."
Ó sọ pé Olúwa ni òjìjí rẹ ní ọwọ́ ọ̀tún rẹ.
What is the meaning of that?
Kí ni ìtumọ̀ eléyìí?
You know, when somebody is fighting a battle,
Ṣé ẹ mọ̀ wípé tí ẹnìkan bá ń jagun,
there are two major equipments the person has.
àwọn ohun ìjà méjì ni ẹni tó ń jagun máa ní.
Number one is a shield
Àkọ́kọ́ eléyìí kan wà fún ẹni tó dà fún ìdáàbòbò.
that the person used for defense.
Eléyìí yóò máa lò fún ìdáàbòbò.
The warrior will take a shield in his left hand.
Ẹni tó ń jagun yẹn, ohun tí yóò fi dáàbòbò ara rẹ̀ yóò fi sí ọwọ́ òsì.
The other one is the sword.
Èkejì ní idà.
The sword is always held by the right hand.
Ọwọ́ ọ̀tún ni wọ́n fi gba idà mú.
So, what is the meaning of the right hand?
Kí ni ìtumọ̀ ọwọ́ ọ̀tún?
The right hand is into battle.
Ìlú ọwọ́ ọ̀tún ni fún ogun.
Sometimes it is not effectively protected by the shield.
Nígbà gbogbo ló fi jẹ́ pé kò sí ààbò tó péye tí ó bá ń lo ọwọ́ ẹ̀ láti fi jagun.
So the Lord, because is your helper, He shows your right hand.
Torí pé Ọlọ́run jẹ́ olùrànlọ́wọ́ rẹ. Ó yan ọwọ́ ọ̀tún rẹ.
He shows it to come and be a shade of that right hand.
Ó yan ọwọ́ ọ̀tún láti jẹ́ òjìjí.
That as you are fighting the battle, at the right hand where you are most vulnerable,
Bó ṣe ń jagun yẹn lọ, ọwọ́ ọ̀tún tí ó lè ní ìpalára yẹn,
the Lord comes around there and make a shield around it.
Ọlọ́run yóò wọ̀ wá síbẹ̀. Yóò wá dáàbò bò.
So that if anybody will harm you, he will first of all get to God.
Tó jẹ́ kí bá fẹ́ pa ọ́ lára, yóò kọ́kọ́ dọ̀dọ̀ Ọlọ́run.
It is only when somebody can harm God that he can succeed in harming you.
Nígbà tí ó bá lè dáàbò bo àgbẹ̀ tó bá lè pa Ọlọ́run lára ni yóò tó lè pa ọ́ lára.
In every battles of life, the Lord will always be with you in the name of Jesus.
Ní gbogbo ogun ayé, Amen. Olúwa yóò wà pẹ̀lú rẹ lórúkọ Jésù.
Shout hallelujah.
Ẹ pariwo hallelujah.
So, attack will always come to our life.
Ìdojúkọ kò lè ṣẹlẹ̀ má wá sí ayé wa.
It will come into different areas.
Ọ̀nà méjì ni ó gbà wá.
Attack can come where we are very weak.
Ìdojúkọ yìí lè wá àbí gbogbo níbi tí a ti lágbára.
Even in our spiritual life, the devil knows your weakness.
Nínú ayé wa, nínú ẹ̀mí pàápàá. Sátánì mọ ibi tó ò ti lágbára.
And when he's coming to tempt you, he's going to come in that area.
Tí ó bá fẹ́ wá dán ọ wò, ibi tó ò ti lágbára yẹn ni yóò wá wá.
That is why the book of James chapter 1 verse 13 says,
Ìdí nìyẹn tí ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 13 sọ wípé
"Every man is tempted
pé gbogbo ènìyàn ni à ń dánwò
when he is drawn away in his own lust
nígbàkigbà tó bá ti lọ nínú ìfẹ́kúfẹ̀ẹ́ tiẹ̀ Tí a sì tàn án.
and enticed. And after that, he fall into the sin."
Yóò wá ṣubú sínú ẹ̀ṣẹ̀.
So the devil knows where you are weak and he will come to you in the area of your weakness.
Nítorí náà Sátánì mọ̀ bí téèyàn ò ti lágbára, ọ̀nà téèyàn ò lágbára ẹ̀rọ ni ó ti tọ̀ onítọ̀hún wá.
He knew the weakness of Judas.
Ó mọ ibi tí Júdásì ò ti lágbára.
Judas was a spiritual man.
Júdásì jẹ́ ẹni tó jẹ́ Ẹni ẹ̀mí.
One of the disciples of Jesus, but he has weakness.
Ọ̀kan nínú àwọn ẹ̀yìn Jésù. Ṣùgbọ́n òun náà ní kùdìẹ̀kudiẹ tiẹ̀.
Anytime he see money, he must steal.
Nígbàkigbà tó bá ti ní owó, orí ẹ̀ yóò túká.
There are people like that that have that weakness.
Ọ̀pọ̀lọpọ̀ ló sì wà bẹ́ẹ̀ tó ní ojú kòkòrò bẹ́ẹ̀.
See money?
Owó, yóò jí ni.
You steal. Some of us steal money in our places of work.
Ọ̀pọ̀lọpọ̀ níbi iṣẹ́ wa ni wọ́n ti ń jalè.
Some of us steal money even in the church.
Ọ̀pọ̀lọpọ̀ nínú ní Ọlọ́run gan wọ́n tún jalè.
I've been in a church before where one of the pastor paid a tithe of 5,000 naira in an envelope.
Mo ti wà nínú ìjọ kan rí níbi tí ìránṣẹ́ Ọlọ́run kan ti san owó ìdámẹ́wàá 5,000, 5,000.
And after counting the money, that envelope has disappeared.
Nígbà tó sì máa ka gbogbo owó, ìwé tí ó fi owó sí yẹn ó di àwátì.
And then it becomes a problem.
Ó wá dá wàhálà sílẹ̀.
The pastor said, "I got this money here."
Ìránṣẹ́ Ọlọ́run sọ pé nínú àwo yìí ló fi envelope sí.
What happened?
Kí ló tó ṣẹlẹ̀?
It's not because those people are not born again.
Wọ́n wá pé àwọn ò tí di àtúnbí.
They are born again, but they have weaknesses they are battling with.
Wọ́n ti di àtúnbí ṣùgbọ́n wọ́n ní kùdìẹ̀kudiẹ kan.
If you don't cry out about the weakness in your life, that weakness can kill you.
Ogun tí ò ṣẹ́ nínú ara tí wọ́n gbé wọnú ẹ̀mí tí wọ́n bá pariwo sí Ọlọ́run, ogun yẹn lè pa èèyàn.
If you don't cry out about that weakness, the devil will take advantage of it.
Kùdìẹ̀kudiẹ tó ní ètò bá pé pé Ọlọ́run kó gbà ọ́, eléyìí ní Sátánì yóò rí gbà tó lè gba ọ̀run lọ́wọ́ ènìyàn.
How I wish Judas will have called Peter and said, "Peter, you know what? I've been stealing money."
Bóòdì ìbá ṣe dùn tó pé kí Júdásì pé Pétérù pé Pétérù wọ́ òun ti ń jalè.
Maybe they pray for him and that problem will be over.
Pé ọ̀bá ti gbàdúrà fún kí ìṣòro yẹn sì lọ.
And so when the devil came and was looking for somebody to use,
Ṣùgbọ́n nígbà tí Sátánì dé tó wá ẹni tí yóò lò,
he knew somebody that has weakness with money.
ó ti mọ ẹnìkan dájú pé eléyìí o àti bá fojú
And quickly tap in.
Kí àwọn olùfọwọ́ tọ́.
Judas went to those people.
Yóò wá tọ̀ wọ̀n yẹn lọ.
He said, "How much will you give me if I show you Jesus?"
Ó ní èló lẹ́ẹ̀ fún mi wípé tí bá fi Jésù hàn yín?
Oh, do you think it was in his heart to betray his master?
Ṣé ẹ rò pé èrò ìdùnnú ẹ̀ ní láti ṣe?
No.
Bẹ́ẹ̀ kọ́.
He only has weakness for money.
Ṣùgbọ́n ojú kòkòrò tó ní sí owó.
When somebody has a weakness and you don't deal with it, you can sell your child that you love for money.
Tí ẹnìkan bá ní ojú kòkòrò nínú ọkọ tí ò tọ́ ní ọmọ ẹ̀ pàápàá mọ́, ó lè gbé tà fún owó.
May that not be your portion in Jesus' name.
Amen. Eléyìí kò ní jẹ́ ìpín yín lórúkọ Jésù.
The devil know that weakness.
Sátánì ti mọ kùdìẹ̀kudiẹ yẹn.
Some of you, it is anger.
Ọ̀pọ̀lọpọ̀ wa ìbínú ni.
You will get angry and get angry.
Tó jẹ́ pé ìbínú yóò bo ènìyàn mọ́lẹ̀.
And then you will go and get angry on the day of your interview.
Tó lè jẹ́ pé ọjọ́ tó fẹ́ lọ ṣe èsì ìdánwò kan ni ló lọ bínú.
And you will tell the interviewer, "Were you not there when I answered that question before?"
Ó wà dáwọn ẹni tó bá bèrè nígbà ṣé o síbẹ̀ nígbà tẹ́nìkan bí mi ní ìbéèrè yẹn ni.
I am not joking. I was part of the interviewer of somebody to be given a job.
Àwàdà kọ́ ni mò ń ṣe, mo wà níbi kan tó ti fẹ́ fún ẹnìkan níṣẹ́.
He has the best results among four people.
Ìwé ẹ̀ ló dáa jù láàrin àwọn èèyàn mẹ́rin.
His performance was the best.
Nínú àti ìdáhùn gbogbo tiẹ̀ ló dáa jù.
But one of the interviewer asked him a question he has asked before.
Ṣùgbọ́n ọ̀kan ọ̀kan náà tó ń dánwò tó ń béèrè lọ́wọ́ ẹ̀ béèrè ìbéèrè tẹ́nìkan ti béèrè tẹ́lẹ̀.
He has answered before. And then he got annoyed.
Inú bá bí.
I said, "Were you not there when I answered that question before?"
Wọ́n ní ṣé o sí bí nígbà tẹ́nìkan bí mo dáhùn béèrè yẹn ni?
Lo and behold, his mark was the highest.
Kíyèsí, òun ló gba máàkì tó pọ̀ jù.
But the panel said he cannot have the job
Ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ wọn sọ pé a lè fún níṣẹ́ mi
because of his rudeness.
nítorí ìwà burúkú, nítorí ìwà ìbínú ọwọ́.
The devil knows your weakness, and if you don't deal with it, he's going to go and wait for you somewhere.
Nítorí náà Sátánì mọ ibi tí Júdásì wà, bẹ́ẹ̀ ṣe mọ ibi tẹ́nì kọ̀ọ̀kan wà, tá ò bá mú kúrò yóò lọ dúró dè wọ́n lọ́jọ́ iwájú.
So when we are asking God, "Help me," one of the help you need to ask God for is where your weakness is, God should help you.
Nígbà tí a bá ń bèrè ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run, ara àwọn ọ̀nà tí a lè fi gbàdúrà tá a lè fi bèrè ìrànlọ́wọ́ ni pé Olúwa, níbi báyìí báyìí o oníṣòro lórí ẹ̀, wá ràn mí lọ́wọ́.
The devil can also attack you on the area of your strength.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni nípa ti okun, Sátánì lè dojúkọ ènìyàn.
You know there are places where you think you are strong,
Ṣé àwọn nǹkan wà tá a lè rò pé ah, mo kájú ẹ̀.
and then the devil will see how to tackle you in that area.
Sátánì yóò sì máa wo gbogbo ọgbọ́n láti rí pé òun ré ẹni bẹ́ẹ̀ lẹ́pa.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa.
Look at Elijah.
Ẹ ká wo Èlíjà.
Elijah was known for courage.
Èlíjà jẹ́ ìtàkùn kó nígboyà.
He stand before the king and said, "Before God whom I stand, there shall not be rain in this land until I said it again."
Ó dúró níwájú ọba. Ó ní níwájú Ọlọ́run tẹ̀lé. Pé nílẹ̀ yìí kò ní sí òjò. Àyàfi ìgbà tí bá tún sọ.
He stood before the people.
Ó dúró níwájú àwọn ènìyàn.
He said, "If God be God, serve him.
Ó jọ́ lọ́ọ̀ bá jẹ Ọlọ́run.
If Baal is God, serve Baal.
Tó bá pé Báàlì ní
Why are you halting between two opinions?"
Bẹ́ẹ̀ ṣùgbọ́n lẹ́yìn tẹ́ ẹ̀ṣẹ̀ nínú nǹkan méjì.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa.
He stood before the people.
Ó dúró níwájú
He said, "Let the God that sent fire be God."
Ó ní jẹ́ kí Ọlọ́run tó mú iná wá kó jẹ́ Ọlọ́run.
And his God sent fire.
Ọlọ́run sì mú iná sọ̀kalẹ̀.
And then he took all the 400 prophets of Baal and killed all of them.
Gbogbo àwọn 400 olùsìn Báàlì, ó sì pa gbogbo wọn.
A man of courage.
Ẹni tó ní ìgboyà.
But do you know what?
Jẹ́ ọmọ tó ṣẹlẹ̀.
Only Jezebel, ordinary Jezebel, was the one that was chasing Elijah.
Obìnrin. Jésìbẹ́lì lásán lásán. Òun lè lọ́wọ́ sí ilé Èlíjà.
Can you comprehend it?
Ṣé
That a man with that boldness,
a lè wòye ẹ̀ pé tí ẹni tó ní ìgboyà báyìí, ẹni tó ní tó láyà bí kìnìún
a man with that courage, that has killed 400 prophets,
tó bá olùsìn Báàlì 400, yóò wá sá fún obìnrin?
will run away for a woman? Yes, because it's not by power.
Bí ọ̀dọ́ méjì ṣe lè pa.
Areas where you think you are strong,
Níbi tó ti rò pé o lágbára gan, ọ̀tá lè bá bẹ̀ wọlé.
the enemy can come in that area. Have you forgotten about Moses?
Ṣé gbàgbé nípa Mósè ni?
Who the Bible described as the meekest man on earth,
Bíbélì ṣàpèjúwe pé òun lọlọ́kàn tútù jùlọ láyé.
the most gentleman.
Ẹni tó níwà pẹ̀lẹ́ jùlọ.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa.
That is his strength.
Ó kún ẹnìyẹn.
When the enemy will attack him, that was the area they used.
Wọ́n nígbà tó ta dé, ọ̀nà tí wọ́n lò nìyẹn.
The people made Moses, the meekest man, to get angry.
Ẹni tó níwà pẹ̀lẹ́ jù, àwọn èèyàn dìde kò
God said, "Strike the rock one time."
Ọlọ́run ní ó yá lu òkúta yẹn nígbà kan.
He called the people, he said, "You rebels."
Ó ní ẹ̀yin ọ̀dàlẹ̀ wọ̀nyí.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa.
The meekest man.
Oníwà tútù jùlọ.
They made him to get angry.
Wọ́n jẹ́ kí inú bí.
And he called the people of God rebels.
Wọ́n pẹ̀lú Ọlọ́run ní àwọn ọ̀dàlẹ̀.